Yá, kí n tó sọ nǹkan tí mo fẹ́ sọ, ẹ kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu alára wa àfìbàjẹ́ ṣayọ̀. Ẹ kọ́kọ́ gbọ́rọ̀, ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹyẹ.
Ẹ kú dédé àsìkò yẹn alára wa. Ọ̀rọ̀ lórí ọmọ kan tí wọ́n ń pè ní Àáfàá Sùnà ni mo fẹ́ sọ. Àkọ́kọ́ náà, ọ̀rọ̀ sẹ́nìkan mọ́ yọ torí bó sógún ọdún sí gbogbo èèyàn ní ọba. Ọlọ́run ló mú ọ o, èyí tí ẹ sọ Ọlọ́run nìkan, orí mi gan wà lára àwọn tó mú ọ. Because ẹ rí ọmọ yìí, alábòsí ẹ̀dá ni, alábòsí, alábòsí ayé àtọ̀run níbẹ̀ ṣe ń wò. Kò sí ọ̀rọ̀ kan tó lè fa èmi yàtọ̀ fún pé bóyá ó tiẹ̀ tó wá jálábòsí, ó kórìíra mi débi pé n ò mọ, n ò sì mọ rí o, n ò rí rí nígbèésí ayé wọn bá pàdé níbi kankan rí bóyá ṣe ń mú bí kankan fọbọ́ yẹn. Alábòsí ayérayé ni. Tó yẹ ló fi jẹ́ pé n tó ṣẹlẹ̀ sí yẹn, n tí ń ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ yẹn, ó dùn mọ́ mi nú débi pé, ó dùn mọ́ mi nú débi pé èmi ìka n tí ń ṣẹlẹ̀ sí yẹn dùn mọ́ mi nínú débi wípé kóun náà feel heat pé kí gbogbo ayé ọ̀dẹnubó òun nìkan kó feel ẹ̀, ó ti má wa lára. Kò ní ìtumọ̀ kan lápọ̀dọ̀ tí wá ń bì. Mo mọ́ ní 7,000 comment tó yẹ pé èpè rẹ̀ ní gbogbo ẹ̀, kò ní ìtumọ̀. Gbogbo ọ̀rọ̀ yìí tá a bá sọ sínú òkú ara lóríwèrè fi san ẹ̀mí mọ́ ní 8,000 comment tó sì jẹ́ pé èpè burúkú ni ó jẹ́ gbogbo ẹ̀ lélẹ̀. Ọmọ tálíkà dàbí kìnìún aginjù ni, ó yàtọ̀ sí kìnìún inú zoo èyí tí wọ́n ṣe lọ́jọ́ síbì kan tó jẹ́ wípé ó ti mọ time tí wọ́n gbóúnjẹ àárọ̀ wá, gbóúnjẹ ọ̀sán wá, gbóúnjẹ alẹ́ wá. Kìnìún inú aginjù, ọjọ́ 5 straight, ó lè mọ́ rí ní tí ó jẹ. So we are built for survival. Bá a ṣe survive ńlá ń wá káàkiri. Torí ẹ̀ ní èmi fi máa ń sọ wípé mi ì nífẹ̀ẹ́ anybody o, ní tẹ́mi ó jẹ lèmi wá káàkiri o. So tí n bá dọ́dọ̀ rẹ, ní tí ń jẹ ni mo wá wá. Tí n bá dẹ̀ ti ń rí, of course màá wà pẹ̀lú ẹ. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Ìwọ ló ń wẹ́n tí ó lóyà sí ẹ táyé ó fi tán, ìwọ ló ń wá yẹn káàkiri. Wàhálà wà àtàwọn ẹbí ẹ̀dẹ̀ nìyẹn. Èmi ń wá nǹkan tí máa jẹ káàkiri gẹ́gẹ́ bí kìnìún aginjù ni. Báwa ṣe rí kíló kan rú tiwa pẹ̀lú bẹ́yìn ó sọ̀rọ̀ sẹ́yìn má tà ní. Ìwọ àmọ́ bá rú tèmi ké tí n bá post fídíò, àwọn èèyàn sọ̀ nǹkan tó yẹ ló fi jẹ́ pé èmi o, whenever I need anything, I post my account number. Ní tẹ́ bá fẹ́ sọ lẹ́sọ̀ọ́sẹ̀ ní ẹnujọ́ 3 yìí tí mo post account number tán, máa rárá àgbàlódé tí ń ṣẹ́wú lọ́dọ̀ rédíò ní ìkí bẹ́ẹ̀ sí ní sunkún káàkiri gbogbo orí ẹ̀rọ ayélujára pé ẹ àbúrò yín ó tún ti gbé bára rẹ̀ dé o, ó ti ṣe bá. Èmi ò ní ẹni tí mo fẹ́ lọ pé ẹ èmi ti ṣe gbogbo èèyàn tán. So wọ́n bí ìfòpá àwọn ti lè block mi everywhere. Ẹ lè block mi lọ́dọ̀ àwọn ará social media tán jẹ́ fans wa, tẹ́jọ jẹ́ fans gbogbo wa, àtiwọ́n tó ń kọ́ ni o, àtiwọ́n tó ń ṣe rédíò, àtiwọ́n tó ń jó gbọ́, aráàlú ni gbogbo wa jọ ń ṣe tá à ń ṣe fún. So àwọn ní fans gbogbo wa, ó lè block mi mbẹ̀. Ọ̀dọ̀ olówó ẹgbẹ́ ẹ̀ ló ti lè block mi. So if I need anything, I post my account number. Kò dẹ̀ sí ní tó máa ṣe sí sótẹ́. Ẹ àìmọye gbọ́ ìsọ yìí táwa ti gbọ́ lóríṣiríṣi lórúkọ tiwa. Ẹ mọ̀ pé Funny Thinker síbì kan, ẹni tó fẹ́ bà mí jẹ́ fún yẹn, olówó ẹgbẹ́ tó fẹ́ bà mí jẹ́ fún yẹn, èmi ti bàjẹ́ lọ́wọ́ ẹ̀. Ò nídìí àti try láti bà mí jẹ́ níbì kan, èmi fúnra mi ti bára mi jẹ́ ńbẹ̀. Ìwé gbọ́dọ̀ sọ pé èmi mo dẹ̀ bára mi jẹ́ o. Èmi ti ibi tó ti fẹ́ bà èmi jẹ́ yẹn, èmi ti bára mi jẹ́ ńbẹ̀. Nígbà tó lówó ẹgbẹ́ ò bá kọ́pù, èmi ti bójú ẹ̀jẹ̀ fúnra mi. Ẹ̀ kí ló wá fẹ́ ṣẹlẹ̀? So bóyá jẹ́ nìyẹn. If I need anything, 10 times tomorrow, I will still put my account number online. Kò dẹ̀ sí ẹ̀ka tẹ́ ṣe sí. Ọmọ tálíkà aláìní, we are built for survival, not for all this nonsense, useless loyalty eléyìí tí ẹ̀ ń gbé lérí káàkiri. Tí n bá wà lọ́dọ̀ ẹ, torí tí n bá rí jẹ ni mo fi wà lọ́dọ̀ ẹ, mi ì mọ̀ ń pa ẹ̀. Ẹbí bàbá wa débi sí ọmọ ọlọ́pàá èèyàn lókè Ìbàdàn, tí n bá ti lọ lé wọn, ìtọrọ owó lọ́wọ́ wọn níláyé, ṣùgbọ́n ọjọ́ kọjọ́ tí wọ́n bá ti pè mí wá sílé wọn báyìí, kì í less than 150K tó máa ń fún mi. Ọjọ́ tèmi àti ẹjọ́ máa fojú kanra nínú ìgbésí ayé, first time tí máa kọ́kọ́ rí wọn tán ní pé kí n wá, mo sọ fún wọn, mo ní bá mi àtẹnujẹ ni mò ń bá káàkiri o, nǹkan tí máa jẹ ni mò ń wá ká o, nǹkan tí èmi ó jẹ lèmi ń wá ká o.
Gbogbo ẹ̀yin tẹ́ ń dáwó fún ọ̀lẹ, olè, olóòórùn yìí, ẹ̀yin lẹ̀ ń fún lọ́rọ̀ sọ. Ṣe gbọ́ gbogbo bó ṣe ń sọ̀rọ̀? Èyí iṣẹ́ ò wáṣẹ́ ṣe, ò wúlò wúlò fúnra ẹ̀. Gbọ́ bó ṣe ń qualify ara ẹ̀. Ẹ́ ìwọ náà wò, ṣé èèyàn gidi o post, o fẹnu ara ẹ sọ pé 8,000 comment èpè náà ń ṣẹ́ fún ẹ? Ṣé kò yẹ kó rorí? Ṣé kò yẹ kó mọ̀ láti bẹ̀ wípé nǹkan ti ń ṣe, nǹkan ti ń worry ẹ̀? Ẹ́ Funny Thinker, ìwọ náà gbọ́ gbọ́ ọ̀rọ̀ tó ń sọ. Ṣé ọ̀rọ̀ tó ń sọ tọ́ sọmọlúàbí? Kan tó lọ bà ẹ́ jẹ́ bì kan, ìwọ gan ti bà bẹ̀ jẹ́, tó fi hàn sípò wúlò. Ìtorí ẹ̀ ló ṣe lè rí helper. Gbogbo àwọn helper pátápátá ló ti bàjẹ́ lọ́dọ̀ wọn. Ò wá gbójúlé àwọn innocent Nigerians láti máa gbowó lọ́wọ́ wọn. Ó dẹ̀ tún sọ confidently, ó tún sọ confidently, èyí iṣẹ́ ò wá ṣe wẹ́. Ẹ̀yin tẹ́ ń fún lówó, ẹ̀yin ni mo rí bá wí o. Ó ti sọ dẹ̀ ti là á báyìí pé ẹ̀hẹ́, ọdọọdún là ń rórógbó, ó lọ́dọọdún là ń ráwùsà. So ẹ tún múra lẹ̀ o. Owó ilé tẹ bá da tẹ dá fún yìí, tó bá ti tán, So ẹ múra lẹ̀ o, ó ti sọ o, ó ti jẹ́ kó yé yín pọ́dọọdún là ń rórógbó o. Ilé tó lóun fẹ́ gbà yìí tèmi tẹ̀ mọ̀ pé rọ́ ló ń pa. Ìwọ tó ló oní wọ́n lé ẹ lé, ó ló wà ní location, the same place tó ti ń ṣe fídíò, ilé ibi tó wà náà ló ti ń ṣe fídíò tó ló wà ní location kan, tó rémi ò mẹ́ni tó ń pè ẹ́ sí location. Sí ẹ̀yin tẹ̀ ń dáwó fún ẹ ṣáà máa múra lẹ̀, torí tó ó ti sọ, ó dẹ̀ ti jẹ́ kó yé wa báyìí. Mr Àfìbàjẹ́ Ṣayọ̀, pé tóun bá ti ṣe eléyìí tán, tówó eléyìí bá tún ti tán, tóun bá ti nídìí owó, òun máa jáde síta, òun á fi account number òun nígbà igba, because wà ó rà wọn tó ń fowó síbẹ̀. So gbogbo ẹ̀yin tẹ̀ ń dáwó fún Àfìbàjẹ́ Ṣayọ̀, olóòórùn ẹlẹ́nu sípò tì, gbogbo ẹ̀yin tẹ̀ ń dáwó fún, ẹ múra o. Yẹ torí yín gan ni mo ṣe ṣe fídíò yìí. Kẹ́ múra, kẹ́ múra sí, kẹ́ múra sí. Náà ọ̀gbẹ́ni Wálé, gbogbo èpè tó ń ṣe, èmi kọ́ ló ń ṣépè fún, èmi kọ́ ló ń ṣépè fún, because wà àdúrà lèmi máa gbà fún ẹ pé kó o tiẹ̀ lè rí ìwọ̀nba áàfù ibi táwa náà ti ta ti gbé ṣe inú ayé yìí, àbí ibi tá ti dé inú ayé yìí. Bó dẹ̀ ṣe ń ṣe pẹ̀lú gbogbo ìwà tó ń wù yìí, ó lè dédàjì ẹ̀, ó lè dédàjì ẹ̀. Mi ní ṣépè fún ẹ, ṣùgbọ́n àdúrà tèmi ni wípé kó yíwà padà, tètè yíwà padà, kó yé joyè àfìbàjẹ́ ṣayọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, èmi ò bínú sí ẹ o. Gbogbo èpè tó ṣẹ́ fún mi, ìwọ náà sọnù ọ̀rọ̀ ẹ pé back to sender ni o. Èmi kọ́ ló ṣépè fún, ara ẹ ló ń ṣépè fún. Èmi kọ́ máa sọ fún ẹ ní because why? Òótọ́ ọ̀rọ̀ làwa ń bẹ́ẹ̀ sọ, kó o lè wúlò fúnra ẹ, kó o lè wúlò fẹ́ bí ẹ, kó o lè wúlò fúnra ẹ ní ọjọ́ ọ̀la ẹ làwa ń bẹ́ẹ̀ sọ. Are you getting me? Tó bá dẹ̀ wọ̀n ẹ́ tó sọ pé ò yí wà padà, ẹ wọ́n sọ fún yàn pápá ń jóná. So ìwọ ni ìwọ náà ló máa padà jìyà ẹ̀. Tó bá dẹ̀ believe pé orí social media ẹ o ti believe pé wàá ṣáà máa tọrọ owó, wàá ṣáà máa fún ẹni, ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn. Òun mo ṣe ń sọ ńgbà tó ń dẹnu ìwọ VDM Sowore hello, ṣé VDM àárí gbogbo wà tó ń wí? Mr Integrity, ìwọ tó ò ní integrity ẹyọ kan ṣo báyìí, òun lọ ara ẹ mọ́ VDM. Ìwọ náà tiẹ̀ listen, gbọ́ ara ẹ, ò ní single integrity, ó dẹ̀ ń lọ ara ẹ mọ́ VDM. Ẹ ìwọ bá VDM sọ̀rọ̀ àbí VDM bẹ́ẹ̀ sọ̀rọ̀? Ọ̀gbẹ́ni, lọ ronú kó pìwàdà lèmi bẹ́ẹ̀ sọ o. Tó o bá dẹ̀ yíwà padà, ìwọ ló mọ̀. Bọ̀ sí gbogbo ẹ̀yin tẹ́ ń dáwó fún ẹ, continue, kò ní sú yín, kò ní rẹ̀ yín. Ire o, ó dàbọ̀.
A béèrè lọ́wọ́ rẹ̀, ǹjọ́wọ́ defend ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n ló jẹ gbèsè kú, wọ́n tún ló ká pátá, wọ́n yẹ̀yẹ́ ànábì. Ẹ̀ múra kankankan. Saheed wá kọrin yí pé gbogbo tẹ́ ń sọ yẹn sàkámọ̀njẹ ni, torí tẹ́ ń ṣe ẹ fẹ́ káwọn ó ṣe é. Tèmi bá gbọ́ Saheed yé o, torí bẹ́ẹ̀ ẹ lẹ́nu ọ̀rọ̀ lórí Saheed. Nínú ọ̀rọ̀ tí Saheed Òṣùpá sọ, kò sínú pé Kúránì sàkámọ̀njẹ rárá o. Èmi ò rí nínú fídíò tèmi máa pín kiri tí wọ Kamilu àti Saheed Shittu tẹ wá jáde àtàwọn. Kódà àáfàá kan, Jamali Suna ni, ó sọ̀rọ̀ tó dáa, ó ní fans òun ni Saheed. Ẹ kúrọ̀lẹ́, kúrọ̀lẹ́ o, ẹ̀yin èèyàn wa. Ọ̀rọ̀ Saheed Òṣùpá tó ń lọ, ọba orin Saheed Òṣùpá, sórí má gbọ́ ti ẹlẹ́gàn o, wọn ò rí nǹkan fi ẹnu sọ ni, gbogbo ẹnu ni mo fi sọ ọ́, torí fídíò tèmi rí, èmi ò tí ì rí ibi tí Saheed ti sọ pé sàkámọ̀njẹ́ ní Kùránì, èmi ò rí. So torí bẹ́ẹ̀ mi ò lè ní kó jáde kó tọrọ apology fún yín, mi ò rí ní ọ̀dọ̀ tèmi o. Fídíò èyí tèmi rí, ó tún kí Ọlọ́run, ó sì jẹ́ ká mọ̀ dájúdájú pé oníkálukú ń ṣẹ̀sìn rẹ̀ ni. Ǹjẹ́ gbọ́ ẹ, Kamilu àtiwọ́ àtàwọn àfáà Sálàfí tẹ́ ẹ jáde sí Saheed Òṣùpá, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ta lẹni tí ẹ̀yin ń defend? Ta lẹni tẹ́yin ń defend lórí oògùn òṣoògùn? Abéèrè, ṣe bá àfáà lẹ́yìn ń defend? Kí lẹ ká mọ́ lọ́wọ́? Kí ni àwọn èèyàn ká mọ́ lọ́wọ́?
Wà, tí fídíò wà, tí kámẹ́rà wà, tí ẹ̀rí sì wà, ǹjẹ́ nìyẹn mẹ́rin jáde? Ẹ jẹ́ kí kinní yìí ó go viral. Saheed, ṣebí inú ẹ̀yin Sálàfí náà tẹ́ jáde, Kamilu ẹlẹ́nugbòtìlà Kamilu, ṣebí inú yín náà ló sọ pé kò kan àwọn bí ẹbí ànábì látẹnu rẹ̀ tí í ṣe àáfàá lẹ́gbàá. Ó ní bá ànábì bẹ́ẹ̀ bí ànábì bá wọná kò wọná, kò sí tó kan àwọn, káwọn sámọ̀ ti wọná ni. Kí wàá lẹ̀ ń jà tẹ́ ẹ nígbà náà yín ànábì wa nǹkan kan ìgbà wo? Irọ́ lẹ̀ ń jà fún. Ẹ fẹ́ fi gbowó lórí nẹ́ẹ̀tì ni, ẹ fẹ́ fi gbowó lórí YouTube ni. Tó bá wù yín, ẹ lè sọ sí mi. Tó bá wù yín, ẹ lè sọ sí mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọ Kamilu pé tí Saheed bá ṣà sí ọ, kò lè mú ọ, kó o mọ̀ pé tíwọ náà bá lè sọ sí mi, wàláì kò lè mú mi. Ǹjọ́ gbọ́? Ẹ̀yin gan ti defend àáfàá tó ń lo àdó. Ẹ ti defend àáfàá tẹ́ ẹ tún wádìí wọn. Ọlọ́run sì ní ká má wádìí ìkọ̀kọ̀. Ọlọ́run ní ká má wádìí ìkọ̀kọ̀. Ẹ mọ̀ wádìí àáfàá yìí lọ sí Togo. Àwa yìí la dìde la ní kò rí bẹ́ẹ̀, àwa ò tí ì rí. O sì ti gba fídíò sọ́wọ́ ńjọ́ tán mọ̀ pé àṣírí tú sí ọ lọ́wọ́ Saheed. Ìwọ sì ti ṣe fídíò sọ́wọ́, wọ́n ti wá bẹ̀ ọ́ pé dákun, má jẹ́ ó lu jáde, bá wa gbé fídíò yìí sílẹ̀. Wọ́n ṣe bó o gbé sílẹ̀ ní irọ́ ni o. Ó mọ̀ padà jù síta nínú WhatsApp ló mọ̀ jù sí. Saheed, àwọn onífúrákàsì ló gbé fídíò ẹni tó wádìí ẹ̀ lọ sí Togo. Ó dákọ̀ àáfàá yẹn, àwa náà sì ní dákọ̀, èmi náà ò ní dákọ̀ àáfàá náà, but kó máa yí o. Saheed, ta lẹni tó gbé síwájú tó ní ń polówó oògùn ìníkan mójú màálù 16, gbogbo ẹ̀ 16, everything 16? Ta ni fọ́tò ẹni tó gbé síwájú rẹ̀? Ṣé pásítọ̀ ni àbí oníṣẹ̀ṣe? Ṣé bá àfáà ni? Abéèrè Kamilu, nígbà fọlọ́nṣọ́ fi ń bú ànábì tó fi sọ pé ànábì jẹ gbèsè kú, ǹjọ́ o múra kankan kan báyìí? Ṣé bẹ́ẹ̀ ni tí wọ́n ní ó ń fàdó lu jìbìtì ni wọ́n ń defend? Abéèrè lọ́wọ́ rẹ̀, ǹjọ́ wọ́n defend ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n ló jẹ gbèsè kú, wọ́n tún ló ká pátá, wọ́n ń yẹ̀yẹ́ ànábì? Ẹ múra kankankan. Saheed wá kọrin yí pé gbogbo tẹ́ ń sọ yẹn sàkámọ̀ǹjẹ ni, torí tẹ́ ń ṣe ẹ fẹ́ káwọn ó ṣe é. Tèmi bá gbọ́ Saheed yé o, torí bẹ́ẹ̀ ẹ lẹ́nu ọ̀rọ̀ lórí Saheed. Nínú ọ̀rọ̀ tí Saheed Òṣùpá sọ, kò sínú pé Kúránì sàkámọ̀ǹjẹ rárá o. Èmi ò rí nínú fídíò tèmi máa pín kiri tí wọ Kamilu àti Saheed Shittu tẹ wá jáde àtàwọn. Kódà àáfàá kan, Jamali Suna ni, ó sọ̀rọ̀ tó dáa. Ó ní fans òun ni Saheed, ó sì ló máa ń gbọ́ orin rẹ̀. Ibẹ̀ yẹn kọ́ ni mo fẹ́ lọ. Ó address ẹ̀, ó ní n tó kàn sọ lórí Kùránì kó apology, ó tán. Ṣùgbọ́n Kamilu Saheed, ẹ wá jáde, ẹlẹ́fẹ́ sọ̀rọ̀ sí Saheed Òṣùpá, irọ́ lẹ pa. Àyàfi tó bá jẹ́ pé ní tí Saheed sọ lórí pé gbogbo yín pátá ẹjọ́ ń ṣoògùn ni, ẹjọ́ ń wáyé kiri ni, àyàfi tó bá jẹ́ pé irọ́ ló bá pamọ́ yín ló kù. Torí ẹni ẹ̀ ń defend kì í ṣe pásítọ̀, kì í dẹ̀ ṣe babaláwo, àáfàá ni.
Ẹ̀yin náà lẹ jẹ́ á mọ̀ àṣírí kọ̀kọ̀ ọlọ́ọ̀ni ẹ mọ̀jì àtú. Ó dìgbà tá a bá fojú rí, mo ti kọ́kọ́ sọ. Àfìgbà táwa náà fojú rí la tó mọ̀ pé yes, òdodo ni. Ṣé ní ìsìn irú mi ní ìsìn ẹ wàá sọ fún mi pé kí n gbójúlé pé àáfàá nìkan ta lẹ máa ṣí gbogbo ṣòkòtò rẹ̀ sókè tẹ́ ẹ̀ ní rí bàǹtẹ́ tí ò ní tó nǹkan lákòótó jáde? Abéèrè ọmọ ìlú yín gangan gan ti àkíyèsí yín lé lórí. Saheed wá sọ̀rọ̀ ipe gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, bóyá ó fi ń defend ẹni tẹ́ ń àkíyèsí ni. Lóòótọ́ kò rí, àwa tá a rí la dúró sórí òdodo pé yes, ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kámẹ́rà wà. Àwọn ẹni tó tẹ̀lé wọn lẹ́yìn wọ́n ní fídíò lọ́wọ́. Tẹ́ ẹ bá ponú, àwa ò ponú. Kámílù ọmọdídé wọn lé, Àlìkútúbí ọmọdídé wọn lé. Lẹ́nu yín sì láti gbọ́ pé kódà lédè òyìnbó ẹni wọ́n ní kányàn máa jẹran ní fresh. Bẹ́ẹ̀ bá àfáà ní Àlìkútúbí ló gbé jáde tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí. Ṣé bá àfáà ní abéèrè kí wàá lẹ wá ka gidi mọ́lẹ̀ sí? Tó bá jẹ́ pé ó bú Kùránì nínú fídíò tó wà lọ́wọ́ tèmi, wàláhì ẹ̀tọ́ mi ní kó apọ́lọ́jì fún Kùránì. Ìwé gbogbo wa ni, gbogbo wa la lẹ́tọ̀ọ́ sí kàkà. Ilẹ̀ mímọ́ gbogbo wa là ń lọ. Ẹ̀ẹ́bó ló ṣà ń bẹ̀, ẹ̀ẹ́bó òyìnbó tí ò tiẹ̀ gbọ́ lọ́hùn ọba gbọ́ ń bẹ̀ tí í ṣe journalist. Wọ́n ń lọ Mọ́kà, wọ́n ń jókòó sí Mọ̀dínà, àjọ ń tàwáàfù. Èwo ń tiyín? Ẹ̀yin tẹ́ ẹ wálé ẹ mọ́, ẹ ń gbowó pé ẹ wá para yín nílùú Saudi àbẹ́ ẹ̀gbá. Èwo ló pọ̀ jù? Èwo ló burú jù pẹ̀lú ẹni tó ṣoògùn? Mẹ́bọ̀gà yín ajígini tí wọ́n sọ pé kán yọ ìwọ kúrò ńbẹ̀, lóòótọ́ àwọn àáfàá àwọn olóògùn ni. Yes, orí sọ ńgbà táwa náà fojú rí la tó mọ̀ pé lóòótọ́ ni. Ẹ̀yin tiyín, ẹ̀yin lọ́ọ́ gba owó ẹ̀yìn láti wá pa ọmọ ìyá yín nílùú yín ni. Mẹ́bẹ́yìn lẹ gbé Gúmi wá tó ń defend Gúmi. Ṣé bẹ́yìn lẹ gbé Gúmi wá? Iṣẹ́ kí ni Gúmi ń ṣe? Gúmi lòun ń defend àwọn bandits. Ipò ọmọ ìyá yín ni nínú Sálàfí, nínú Jamali Suna, kán mọ́ pa wọ́n, kán sì mọ́ tì wọ́n mọ́lé. Ó yá, kí wàá ní wàhálà yín tẹ́ wá kó wàhálà sókè, tẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tẹ́ ń kígbe ha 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 lórí Saheed Òṣùpá? Ẹ gbọ́ àfa Jackman ni ó láṣìírí yín ti tú, àti Sálàfí àti Súfí àti gbogbo ẹ̀ lóríṣiríṣi. Táwọn àdàbí ò tiẹ̀ níye torí ẹ ti borúkọ bàbá àdàbí jẹ́. Ó ti lé kéwú tèmi lọ, olórí àfa àbẹ̀ oníṣíríkù gbandikánẹ́, oníṣíríkù gidi ni àdàbí sì ni. Madrasatil àdàbíyà ni mo lọ. Ìyìn tó bá ń sọ̀tàn ya kàṣẹ́ẹ̀tì fún yín, wọn ò mọ̀ o. Àwọn ọmọ tí mo gbá mú tí wọ́n dá kò di wọn ni wọ́n ń sọ̀sọ́kúsọ fún yín o. Ìyá wọn, wọ́n sì ń tóòsì ìyá wọn. Ọ̀pọ̀lọpọ̀ míì gan, èmi ni wọ́n rán sí ìyá wọn pé afẹ́fẹ́. Torí bẹ́ẹ̀ ẹ̀ mọ̀ tán rárá. Ẹ̀yin Sáláfí tẹ́ ẹ̀ máa wá ìtàn oníkálukú kiri. Ẹ lọ tún di àáfàá títí wọ Tógò. Ṣé báwa ilá dúró, ẹ̀yin náà lẹ dúró, wọn lè títí kó tó di páwa náà mú. Kí lẹ wọn bá Saheed jà sí? Saheed tán bá pariwo ẹnu wọn fẹ́ẹ́ fi ẹ́gùn Kéènì, wọn ò lè rí ẹ jábọ́ láyé.
Ẹ wá ra aṣọ àdìrẹ is available. Àwọn fine fine style ó wà available ní Lady K African Store. Àwọn style tó mú yes. Ṣe é àwọn aṣọ tó wà lọ́wọ́ mi, èyí ò gbókèrè mọ́ dúdú ọbẹ̀ ni wọ́n. Tí ẹ bá wọ̀wọ̀ tán, lẹ máa mọ̀ pé yes, aṣọ lẹ́wọ̀ ẹ wọ̀wọ̀.
Àwọn àdìrẹ kẹ́ wá dúró síwájú mirror, kẹ́ wo bó ṣe fine. Tó bá dẹ̀ yẹ pé skirt and blouse lẹ́fẹ̀ẹ́ tẹ́ like irú style tí mo wọ̀ yìí, mo ní size 12, mo ní size 14 ní style tí mo wọ̀ yìí. Èyí tẹ́ bá like ẹ̀, this skirt and blouse is available, is what is available. Àwọn another àdìrẹ lélẹ̀, àdìrẹ wà lóríṣiríṣi. Eléyìí báyìí sí is like jacket. Mo ní tó ní ṣòkòtò eléyìí, mo ní tí ó ní ṣòkòtò tó jẹ́ gown is available. Ẹ wò wọ́n, àwọn àdìrẹ lóríṣiríṣi. Èyí tẹ́ bá ti fẹ́ yìí, mummy mi, ẹ kọ ra screenshot, ẹ send ẹ̀ sí mi. Tí ẹ bá wá tí rí choice yìí, ẹ má wò wípé ẹ lè rí choice yìí. Choice yìí wà, ó wà tó gbàsíkì, tó mú yes, tó fine. Ẹ yẹ pè mí, àjọṣe video call, màá fi àwọn fáfáì style tó wà, màá fi wọ́wọ́ yẹn lè mọ̀ pé yes, ó pọ̀ yẹ́yẹ́, ó kọjá àfẹnuròyìn, ó kọjá kí ni mo pè àfẹnuròyìn. Èyí tẹ́ bá dẹ̀ ní àwọn aṣọ summer náà, àwọn aṣọ summer wà, àwọn aṣọ òkè, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó wà available ní Lady K African Store. Èyí tẹ́ bá ti fẹ́, gbá mi láago. Bójú oúnjẹ jíjẹ ilẹ̀ wa náà ni, is available. Bó jẹ́ body cream tó bá jẹ́ kí skin yìí máa fresh, kó jáde síta, is available. Àwọn cream tẹ́yìn yóò fojú sí, ó wà active, ó ṣiṣẹ́ dáadáa, ṣùgbọ́n ẹ̀ kí fojú sí, àfikẹ́ lọ́ra cream olówó rẹpẹtẹ tó bá bà skin yìí jẹ́. Ẹ̀yin tẹ́ bá ti fẹ́ kí skin yìí bàjẹ́, rọ́bọ̀ wá. Cream tẹ́ bá lò tó wà pa, ó wà available lọ́dọ̀ Lady K. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ṣe irú ọkọ tẹ́ lè fi ṣe irú yìí, ó wà available, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So many things ló wà ní Lady K African Store. Ojú òní tiwa ìrìwà yìí tì. Ẹ pè mí sórí aago, kẹ́ patronize mi. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o.